Ògo ni fún orúkọ Olúwa. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa nílé jákèjádò àgbáyé. Mo gbà ládùúrà wípé ilẹ̀ tó mọ́ wa lónìí, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ilẹ̀ ìbànújẹ́, ilẹ̀ ìkorò, ilẹ̀ ẹkún, lórúkọ Jésù kò ní mọ́ yín o. Mo gbàdúrà fún gbogbo tọkọ-taya tó ń gbọ́ mi, àwọn àjèjì ìránṣẹ́ tí máa ń wọnú ìdílé tí ìdílé kì í tòrò, lórúkọ Jésù wọn ò ní ráàyè nínú ilé yín o. Mo gbà á ládùúrà gbogbo ọ̀gá iṣẹ́ tó gbọ́ mi, mo gbàdúrà fún yín lónìí wípé lábẹ́ bó tilẹ̀ òǹkórí, àwọn tí ènìyàn máa ń pè síṣẹ́ tó máa ń wọnú iṣẹ́ tán pẹ̀lú ẹsẹ̀ òsì méjì tí ilé iṣẹ́ máa ń da oró, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, wọn ò ní lágbára lórí yín o. Mo gbà á ládùúrà fún gbogbo abiyamọ ayé. Mo gbà á ládùúrà, iná tó dá láàárọ̀ tó fi koná wípé kó lè jẹun ọmọ, nígbà tó bá di ọ̀sán tàbí ìrọ̀lẹ́ tàbí ọjọ́ alẹ́ rẹ̀ tàbí kódà òrugànjọ́, torí àwọn àgbààgbà kan wọ́n di òrugànjọ́ láàrin wa, pé àwọn kan wá ní òní iná náà òní tó dáná fún ẹ jẹ lórí ọmọ, lórí ara rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ilé rẹ, lórí ọkọ, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ó yá kí wọ́n gba kú rẹ kú. Ogun ọ̀run kó fi wọ́n ṣètùtù ẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀dá tó wá láòní wá nípa òní sinmi, a ó kàn máa lé ní àwọn òní jẹ́ abá ẹ. Gbogbo alálẹ̀ ìlú, gbogbo májẹ̀mú tó di ìlú ró, gbogbo àṣírí tó gbé ìlú ró nílẹ̀ Yorùbá, ẹ̀ka mẹ́fẹ̀ẹ̀fà kó bẹ̀rẹ̀ sí ní ṣọwọ́dì sí wọn. Ilẹ̀ kó fà wọ́n, òkè kó ṣídìbò wọ́n, àwọn ọ̀run kó pè wọ́n sọ́dọ̀ lójijì, kó máa wọlé kó máa lè délé, kó máa wọ ọ̀nà kó máa lè rìn lọ́nà, bọ́ wọnú aginjù, ẹ bọ́ra aginjù kó fi wọ́n ṣoúnjẹ. Ẹni tó torí rẹ̀ gbẹ́bọ kó bẹ́bọ kú o. Ẹ̀dá tó torí èmi rẹ̀ tó wẹ̀dù ayé kó bómi lọ. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ilẹ̀ òní tó mọ́, ilẹ̀ òní tó ṣú, lórúkọ Jésù Kristi, á jẹ́ ìbùkún fún èmi àti rẹ, tọmọtọmọ tí gbogbo ẹni tó fẹ́ wa dénú o, láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ojúmọ́ ire o. Lénìí, ẹ rí i pé mo ní àwọn àlejò láàrin wa. Tó bá tó àsìkò, àwọn màmá wa máa gbàdúrà fún wa. Àwọn support tí ẹ̀yin èèyàn wá ṣe fún àwọn hunters, àwọn akíkanjú ọmọkùnrin ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbèrò wípé kí ilẹ̀ Yorùbá lè máa tẹ̀síwájú, àwọn jewéjewé ilẹ̀ Yorùbá, àwọn ẹranko kéékèèké orí ebè, pé kọ́ má lè ráàyè káàkiri gbogbo ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé. Tẹ́ ní pé ká kọ́ ọ́fíìsì fún wọn. Òun náà a ní kẹ́ rí ibi tí iṣẹ́ yín dé ni o. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ láti ìjẹta o. A ní ká dúpẹ́. Ọlọ́run tó lò yín débí kò ní fi yín sílẹ̀. Àbùdí báyìí ní tómi òkun, àbùdí ní tómi ọ̀sà. Ọmọ aráyé kan kì í rí ọmọ ní gèdègèdè. Gbogbo ibi tí ẹ ti ń rí owó tí ẹ ń lò, lórúkọ Olúwa Ọlọ́run àánú, Ọlọ́run Orímọládé, Ọlọ́run SBJ Bílẹ̀wùmí Ọ̀ṣọ́fà, Ọlọ́run Ayọ̀délé Joseph Babalọ́lá, ẹ ò ní mọ̀ bẹ́ẹ̀ o. Ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní fọ̀tá ṣọ̀rẹ́ o. Ẹni tẹ́ máa pè, tẹ́ máa pè lọ́rẹ̀ẹ́, tẹ́ máa pè léèyàn, tẹ́ máa ní kẹ́ tọ́jú, tó jẹ́ pé ó máa padà pa yín lẹ́kún, lórúkọ Jésù Kristi, ajájú òde ọ̀run, ajájú òde ọ̀run, ajájú òde ọ̀run lójijì ló máa gbé wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ yín o. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ẹ wá wọn, ẹ ò ní rí wọn mọ́. Ẹ ṣé o, mò ń rọ́wọ́ yín, à ń rọ́wọ́ yín gan. Ẹ má ti wàá dáwọ́ iṣẹ́ dúró. Gbogbo ẹni tọ́lọ́run bá tún mí sí láti support ìrìn àjò yìí, lórúkọ Jésù Kristi, ẹ máa rówó bùnà. Ẹ ibi tẹ́ ẹ ti mówó ẹ̀ ní mọ̀bẹ̀. Ẹ tẹ́ bá tún wá mọ̀bẹ̀, ọwọ́ yín wà ní kànsàlẹ̀ àpò. Ẹ bẹ́ẹ̀ ló ṣe máa rí, Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sọ. Ẹ lè lọ́ máa ṣe àwọn nǹkan tí ẹ lẹ́ fẹ́ ṣe ṣe sà. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sáré bá a sọ láàárọ̀ yìí nítorí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, káwọn màá tó gbàdúrà, àti pé nǹkan méjì mẹ́ta tó bá ní fún wa náà kó tó di pé wọ́n sọ. Ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ? Mo ní security alert. Kí ló dé tí mo fi sọ pé security alert? Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀. Tí ò bá nídìí, àwọn àgbàlagbà wọn ò ní sọ obìnrin ní kúmólú. Number one, ẹ máa gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí wípé àwọn àjèjì ènìyàn wọ́n ń wọṣọ custom ilẹ̀ wa. Àwọn àjèjì ènìyàn, ẹ máa gbọ́ pé wọ́n wọ aṣọ custom. Àjèjì ènìyàn wọ aṣọ custom. Àti ẹ̀rí fídíò kan, bóyá film trick ni. Ẹ ti mọ̀ pé kò sí nǹkan táwọn èèyàn lè fi ṣe film trick, bó tiẹ̀ jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú irọ́ a máa ń rò òótọ́. Ẹ rí i pé custom kan ó fẹ́ bẹ́rí ìgbà tó fẹ́ gboyè, tó fẹ́ tó fún láṣọ, ó fẹ́ bẹ́rí síwájú, ṣe ló ń bẹ́rí sẹ́yìn. Ìgbà tó yẹ kó yí sósì, ṣe ló dorí kẹ́yìn. Ìgbà tó yẹ kó yí sọ̀tún, ṣe ló dorí kọ wájú. Lọ̀gá tó wà wájú ẹ̀ bá ya sákò wájú ẹ̀. Àwọn kan sọ pé custom yẹn, pé former Boko Haram, convict Boko Haram ni, wípé kì í ṣe custom gidi. But a ṣe yẹn, a gbọ́ yẹn, a ṣe bí ẹni tí ò gbọ́. Ẹlẹ́ẹ̀kejì, bí eré bí eré bí àwàdà, a tún gbọ́ wípé àwọn kan wọ́n fi tírélà, wọ́n fi ń kó Fúlàní, wọ́n fi ń kó Haúsá, Wọ́n fi ń kó wọn wọ̀lú kọjá bó ti yẹ. Bọ́dẹ̀ ṣe ń kó wọn wọ̀lú yìí, a tún gbọ́, a dẹ̀ ń rí wípé àwọn nǹkan ogun là ń bá, bí kò wọ abẹ́ ọ̀kadà, abẹ́ iṣẹ́ ọ̀kadà ẹlòmíì, ọ̀tọ̀ ní nǹkan tó máa bá ń bẹ̀, bí kò wọnú tírélà táwọn ẹlòmíì ń bá bọ̀, bí oríṣiríṣi nǹkan ogun tó lóró òun là ń bá. So ìyẹn di méjì. Síbẹ̀síbẹ̀, a ò gbọ́ nǹkan kan. Ẹ wo bó ṣe ń pa wọ́n ní Ìgàngàn, ẹ wo bí wọ́n ṣe ń pa wọ́n ní Ọ̀wọ̀. Àti ẹ̀dúpẹ́ pé títọ̀ wọ̀ yìí, bó tiẹ̀ jẹ́ pé à ń gbọ́ pé màgòmágó kọ̀ọ̀kan ń wọbẹ̀, wípé wọ́n mú àwọn tí ò yẹ kó mú, wọ́n fa àwọn tí ò yẹ kó fi sílẹ̀ lẹ̀. Ìbọ̀ tí mẹ́kọ́ ni mo sì ń bọ̀rọ̀ lọ. Ohun tí mò ń sọ láàárọ̀ yìí ni wípé àwọn ọ̀dájú ènìyàn yìí, bí bọ́n ṣe ń ṣiṣẹ́ ibi kiri tó, à ń gbọ́ wípé àwọn kan tún dá wọn sí. Ojú wa ṣàrà, etí wa la dẹ̀ fi gbọ́ wípé wọ́n lọ fọ́ Kùjé prison. Ara ń táwọn sọ nìyẹn. Up till now, wọn ò tí ì rí àwọn tó ṣiṣẹ́ yẹn ní ìlú tó lọ́ba tó níjòyè. Ìyẹn nìkan wá kọ́ ni mo fẹ́ sọ tí mo fi pariwo pé security alert. Ìyẹn nìkan kọ́ o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ súnmọ́ bí. Ẹ̀yin Mùsùlùmí òtítọ́ tẹ́jọ́ ọmọ Yorùbá òdodo, ẹ súnmọ́ bí. Kì í ṣe ẹ̀yin oníjìyàdì o, kì í ṣe ẹ̀yin tí tẹ́ ń ba orúkọ Ọlọ́run jẹ́ nínú ẹ̀sìn o. Ẹ̀yin tẹ́ fẹ́ Ọlọ́run tọkàntọkàn, tẹ́ dẹ̀ jẹ́ ọmọlúwàbí, tẹ́ kì í ṣọ̀dàlẹ̀ ọmọ Yorùbá, ẹ̀yin ni mò ń bá wípé kẹ́ súnmọ́ bí o. Mo lọ́rọ̀ méjì mẹ́ta kan tí mo fẹ́ ká dìjọ sáré sọ láàárọ̀ yìí. À ń gbọ́ finifini pé àwọn àjèjì ènìyàn tí kìí ṣe ọlọ́pàá ilẹ̀ wa, tí kìí ṣe sójà ilẹ̀ wa, wọ́n ń wọ aṣọ kakí ẹ, but àwọn ó ṣeé ṣe kó wọṣọ kakí, bóyá wọ́n rán wọn wá láti wá ṣiṣẹ́ nílẹ̀ wa, ṣùgbọ́n kìí ṣe láti wá pa wá. Ṣùgbọ́n information ń jáde wípé wọ́n fẹ́ máa wọlé oníkálukú láti máa mú àwọn ọ̀dọ́, pàápàá jùlọ tí wọ́n bá tiẹ̀ wá rí ẹni tó jẹ́ wípé wọ́n lọ bá nǹkan ìjà lọ́wọ́ ẹ̀ pẹ́rẹ́, bóyá àdá lásán lọ bá ń lé ẹ àbí nǹkan kan, ọlọ́run mú ẹnìyẹn lọ nìyẹn. Ọ̀nà ọkùnrin tó bá ti bàlágà, kójọ́ ọmọ 14 years, wọ́n lòun lọ ọmọ lọ. Ṣùgbọ́n ṣá, àwa mọ̀ wípé gbogbo àdúrà àti akitiyan wa yìí kò lè já sásán, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Èyí tó wá yà mí lẹ́nu jù nínú ẹ̀, ǹjẹ́ tí ẹ gbọ́ àbẹ́ tí ẹ rí ti fídíò kan lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Fídíò yẹn ó yà mí lẹ́nu o. Èmi àwọn ọlọ́pàá tèmi mọ̀, àwọn ọlọ́pàá tó responsible èmi mọ̀ tó ń ṣe ọlọ́pàá. Káàtẹ̀ wá sọ pé gbogbo tá ti ń kà lẹ̀ yìí o, káàtẹ̀ wá sọ pé irọ́ ni wọ́n ń pa mọ́ àwọn èèyàn wa, pé irọ́ ló ń pa mọ́ ìjọba àbí nǹkan kan, káàtẹ̀ wá sọ bẹ́ẹ̀, ṣé ó wá jẹ́ kó jẹ́ pé ẹni tí ò mọ 1 2 3 ló máa lọ ṣe ọlọ́pàá mọ́ mi? Ẹ̀rù bà mí o. Ẹni tí ò mọ 1 2 3, ṣó ó máa lọ ṣe ọlọ́pàá? Ṣó lè lọ sọ́jà gan dé ipò máa lọ ṣe ọlọ́pàá? Àbẹ́ mọ̀ pé iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ tó ní iṣẹ́ ọpọlọ ni. Iṣẹ́ ọlọ́pàá dàbí iṣẹ́ ọlọ́dẹ. Iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ ẹni tó mòye, ẹni tó mature ẹ, òun ló ń ṣe ọlọ́pàá. Kì í ṣe wèrè ènìyàn, kì í ṣe ẹni tọ́pọlọ ẹ̀ ò pé àbẹ́ni tó ti lọ gba abẹ́rẹ́ rí. Kódà ìwádìí jẹ́ kó yé wa wípé ẹni bọ́ máa ṣe ọlọ́pàá kò gbọ́dọ̀ ti lọ sẹ́wọ̀n rí. Ẹni tó bá ti lọ sẹ́wọ̀n, tó bá ti wọ ẹ̀wọ̀n, mi ò sọ pé tó fi sí ẹ ẹ wọ́n fi sí yàrá kan pé wọ́n sì ń ṣẹjọ́ ẹ̀ lọ o, ṣùgbọ́n tó yẹ pé ó ti wọ ẹ̀wọ̀n, ó wọṣọ ẹ̀wọ̀n, kò gbọ́dọ̀ ṣe ọlọ́pàá níbi tí iṣẹ́ ọlọ́pàá tó ní ìdí. Ó wá dẹ́rù bà mí, ó yà mí lẹ́nu lẹ́nu ijọ́ mẹ́ta ìgbà táwọn social media ta dédé ń rí àwọn kan tó ní pé wọ́n wọṣọ ọlọ́pàá. Bóyá rọ́ ni, bóyá òótọ́, àwọn ọmọ, but àwa rí lórí social media. Social media kì í dẹ̀ parọ́, kọ̀ǹpútà kì í parọ́. Ìgbà tó máa lọ wo àwọn èèyàn ní kọ́ka 1 2 3 dé 100, wọ́n ní kọ́ka 1 2 3 dé 100. Ó yà mí lẹ́nu. Ẹ wá máa gbọ́ tonation bó ṣe ń ka one two. Mo ní sẹ́ àwọn ọlọ́pàá lélẹ̀? Àwọn kan ní wọn kì í ṣe ọlọ́pàá, pé Fúlàní ni wọ́n. Èmi ò wá mọ̀ bóyá òótọ́ ni, irọ́ ni o. Ṣùgbọ́n ohun tèmi kàn máa sọ fún gbogbo ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin tí ẹjọ́ ọmọ Yorùbá, tẹ́jọ́ ọmọ ọkọ Yorùbá, gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin brothers and sisters wa, ohun tèmi kàn máa sọ fún yín ni pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ẹ jọ, ẹ má jìnnà torí àwọn kan tá a fẹ́ sọ. So ó ń jọ gàtẹ́, kò ń jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì jọra wọn bọ̀ o. Ẹ jẹ́ ká wà very careful, ẹ jẹ́ ká wà very careful. Ohun tó kàn wá kù ń sìn, òun ni self defence. Tá a bá ní tan ara wa jẹ, tí a ò bá ní tan ara wa jẹ, self defence. Má lọ believe bí orin Òṣùpá, ẹ má bínú pé mo kọrin Òṣùpá, pé tó bá lọ gbẹ́kẹ̀lé ìyàwó ọ̀dàlẹ̀ kan, àbó lọ gbẹ́kẹ̀lé ọ̀rẹ́ kan pé ọ̀rẹ́ kan ni kò rí kò sùn, tó bá fọ́ ẹ jẹ, má jẹ́ ó dùn ẹ́. Ó tún wá sọ pé bọ́ọ̀rẹ́ kan bá tún wá fọ́ oúnjẹ, ó ní àwa la wọ ọ̀dàdà má dà, ọ̀rẹ́ mi má dà mí o. Wọ́n ọ̀rẹ́ tó bá fẹ́ wá dà mí, ara ẹ ló dà. Kí ni ohun tí mo fẹ́ mú jáde? Òun ni wípé àrísìkí ọ̀rẹ́ òun ló fi ṣeré kó lóògùn jàrọ̀ ni lọ. Tó bá ti jẹ́ ilẹ̀ dídà lòun mọ̀ ọ́ dà, Á pọ́n láṣọ wọ sàárè, ìbáṣọ obìnrin, ìbáṣọ ọkùnrin nílẹ̀ Yorùbá yìí ló fẹ́ máa dalẹ̀, wọ́n á pọ́n láṣọ wọ sàárè ní ibi tí mò ń bọ̀rọ̀ mi bọ̀ nìyẹn. Wọ́n tó yẹ pé bí ilẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú kò kún ẹ́, bí ilẹ̀ Yorùbá ṣe máa dára kò kún ẹ́, àfi kí nǹkan bí ìjà, àfi nǹkan bí ọ̀tẹ̀, àfi kó ṣà kó máa bá ẹ níbi tó ti ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láì dáa, kó máa ṣe èṣù tapo sí, kó máa fa ẹni tó ti ń ga, kó máa fà wálẹ̀. Ẹbí báwọn èèyàn ṣe fẹ́ rí ẹgbẹ́ yìí tò, ẹgbẹ́ Yorùbá bọ́n ṣe fẹ́ rí tò, tí ẹni pé kó ṣáà máa gbọ́n, kó máa gbọ̀n dọ̀tí sí ẹ, ara ẹ ló ń fọ́ jẹ o. Irú yín ló ń báwí, wọ́n máa wà kísà kẹ́yìn aṣọ. Ṣe rí, mo fẹ́ béèrè kinní kan, kí ló dé tí àwọn Fúlàní máa ń jọ́njì, ọ máa ń jump judgement náà? Wọ́n pààyàn ní gàngàn, àárí wọn. Alàgbà tí Sunday Igboho tó tún dìde, tó tún lọ mọ́ àwọn tó ń pààyàn sí ìyàlẹ́nu. Ohun tó tún jẹ́ sí, ohun tó tún fi yà wá lẹ́nu ni wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní lé bàbá yìí, àfìgbà tó lé kúrò Nàìjíríà. Ọpẹ́lọpẹ́ pé kó pé lọ́mọkùnrin, ọ̀tọ̀ ní nǹkan tá a bá máa sọ báyìí. Wọ́n ìparí case yẹn, Fúlàní kan tún lọ pa kọ̀ǹdọ́tọ̀ ní bàdá lọ́nà Bàdágìrì bí nǹkan kan lọ́pẹ́ toró pa màálù. Báwo lẹ̀mí ẹranko ṣe máa wúlò ju ẹ̀mí ènìyàn lọ, téèyàn yẹn kì í bá ṣe ẹranko? Ó wá torí pé wọ́n pa màálù ẹ, dírẹ́fà sá lọ, ó wá pa kọ̀ǹdọ́tọ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá nílùú tó lọ́ba tó níjòyè? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Àdẹ̀ gbọ́ nǹkan kan. Wọ́n ní iwájú station kan ni wọ́n ti pa ẹni tó pa ẹ̀. Síbẹ̀síbẹ̀ a ò gbọ́ nǹkan kan. Ṣe rí, èmi máa ń sọ kinní kan nípa àwọn Ìgbò àti Yorùbá, ibi tá a fi yàtọ̀ díẹ̀. Yorùbá máa ń nípa mọ́ra, ṣùgbọ́n ìjọ́ tí Yorùbá bá kọ̀yìn síyàn, kéèyàn yẹn mọ̀ pé òun ti jẹ́ tán. Ṣé wọn fáwọn Ìgbò, àwọn ń pariwo ni ọ̀dọ̀ wọn sìn, ó ti di tug of war. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kọ̀ọ̀kan láàrin wa ń jowú wọn pé àwọn Ìgbò ń sìn, wọ́n ti dúró tán ẹ, kò sọ́lọ́pàá kan tó lè wọṣọ, kò sí sójà kan tó lè wọṣọ láàrin wọn, wọn bí wọn kú, wọn á lé wọn pa ni, gbogbo wọn ti dì kan náà, wọ́n ti fẹ́ lọ. Ẹ mọ iye ẹ̀mí tó ti sùn. Ikú kọ́ ló ń dẹ́rù bà wá, ṣùgbọ́n ṣá tó o bá tiẹ̀ kú, ṣé àwọn tó fẹ̀yìn sílẹ̀ fún, ṣé wọn ò ní ní àkúntúkù ẹ àgúnlá tó máa yín mú, tó máa rẹ́rìn lura wọn ẹ? Àwọn tí wọn ló kú fún tó ń jìyà fún, tó o bá kẹ̀yìn sí wọn, kí ló ń sọ lẹ́yìn ẹ̀? La fi sọ wípé kí oníkálukú kó du orí ẹ̀, self defence first. Ṣe rí, a gbọ́dọ̀ get àṣírí kan tí mo fẹ́ ká mọ̀. Àwọn kan wà láàrin wa nílẹ̀ Yorùbá yìí, a lè fi taratara pè wọ́n lọ́mọ àlè, ṣùgbọ́n ṣá wọ́n fara pẹ́. A máa sọ̀rọ̀ lẹ́ni kí ni nǹkan tó ń jẹ́ oògùn àti kí ni nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ǹbáyé. Ṣóòótọ́ ni wípé àwọn sójà kan àtàwọn ọlọ́pàá kan ti lé àwọn ọmọ onílùú wọnú igbó rí, tí gbogbo àwọn sójà àtọlọ́pàá yìí ò dẹ̀ padà láàyè? Àwọn màmá wa wà ń bí, wọ́n máa bá wa testify sí bóyá àwọn tó ṣáájú wa díẹ̀ nú ayé. Ṣé òótọ́ ni wípé nílẹ̀ Yorùbá a ní oore ọ̀fẹ́ láti gbin igi, kí igi dẹ̀ wù lọ́jọ́ tá a gbìn, kó dẹ̀ so èso, kí èso ẹ̀ dẹ̀ pọ́n lọ́jọ́ náà, gbogbo àwọn ọ̀tá tó bá dé ibi tí igi náà wà, kí ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wù wọ́n jẹ, kọ́dẹ̀ ló máa jẹ, kọ́dẹ̀ máa kú síbẹ̀? Ṣé òótọ́ ṣó lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ máa gbọ́ àwọn làbárè yẹn tó bá ti tásìkò. Màmá kan máa sáré lo 5 minutes pẹ̀lú wa nítorí pé wọ́n níbi tó tún lọ báyìí. Yàtọ̀ sí yẹn, ẹ jẹ́ máa bọ́rọ̀ mi bọ̀. Ṣe rí, gbogbo wọn kọ́ la lè pè lọ́mọ àlè, ṣùgbọ́n àwọn kan wà, wọ́n fara pọ́ ìmọ̀ àlè láàrin wa. Mo kí yín o bẹ́ ṣe ń wọlé, mo lè má lè dárúkọ púpọ̀ lénìí, ṣùgbọ́n ṣá ẹ ṣáà jẹ́ ká máa fi ẹ̀mí kan ṣe lágbára Ọlọ́run. Ire ò ní délẹ̀ lẹ́yìn wa. Àwọn kan wà, sẹ̀mí ìbò ni wọ́n. Mo lè máa dárúkọ o, ṣùgbọ́n mi ò ẹ mọ̀ kémi kì í dédé dárúkọ, torí ẹni tó bá fẹ́ kí nǹkan da, ó ní bó ṣe ń gbé. Ẹni tó bá fẹ́ kí nǹkan bàjẹ́ pátápátá, ó tún ní bó ṣe ń gbé. Àwọn ìṣẹ̀dá kan wà, sẹ̀mí ìbò, sẹ̀mí ìbò ni wọ́n. Apá kan Yorùbá, apá kan Ìgbò. Ilẹ̀ Yorùbá ló dẹ̀ pọ̀ jù sí. Ó léwu, ó dẹ̀ máa ń pẹ́ kẹ́ ẹ tó rí wípé ọmọ Ìgbò ó fẹ́ Yorùbá nílùú wọn. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, ara nǹkan tá a ṣe ń sọ nìyẹn pé tá a bá tiẹ̀ máa àwọn tó ní pé òkè àwọn fẹ́ kọ́ wá dira fáwọn àláàní wà, ṣùgbọ́n ṣe é ṣe tún àti mi ìwọ̀, ṣe é ṣe tún àti ka èèwọ̀ sí? Àwọn nǹkan wà téèyàn kì í jẹ, ṣe é ṣe tún àti kà á sí? Ilẹ̀ Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ èèwọ̀ tá à ń jẹ ó ń kó bá wa. Ilẹ̀ Yorùbá yìí lẹ́tí máa rẹ́ni tẹ́ ẹ ṣe láàánú tó máa ní àfi kí n ba ayé ẹ̀ jẹ́ kí n tó lọ. Ilẹ̀ Yorùbá yìí lóòótọ́ wà ń lo òyìnbó, wà káàkiri bẹ́ẹ̀, ṣùgbọ́n kò pọ̀ tó ti wà nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ lè dùn mí, bórí bá ṣe tóbi tó, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń fọ́ olórí. Ìdí ni pé ògo tiwa ló ga jù. Ibi tó go bá dẹ̀ ti pọ̀, ibẹ̀ lẹ máa ti rí ogun tó pọ̀. Ṣùgbọ́n mo gbà á ládùúrà fún gbogbo abiyamọ tó rà mí àdúrà ìṣe lórúkọ Ògo rẹ kó lógo tó, bó tilẹ̀ hùn kí ògo rẹ kó lógun tó, màmá bàbá tó ń gbọ́ mi, lábẹ́ bó tilẹ̀ hùn kórí, torí pé ìgbésẹ̀ kan lèèyàn ń gbé tó fi ń kàgbákò, ìgbésẹ̀ kan lèèyàn ń gbé o tó fi ń pàdé ire. Èyí tó gbélé ní ire ló pàdé, ọ̀rọ̀ àánú ló pàdé, àdúrà ìṣẹ́gun ló pàdé lórúkọ Jésù Kristi. Bó tilẹ̀ hùn kí ògo rẹ pọ̀ tó, tó dẹ̀ lógun tó, wọ́n ló máa padà rógo rẹ lò. Ògo rẹ ò ní dògólógo, ògo mi ò ní dògólógo. Àwọn sẹ̀mí Ìbò ti wà láàrin wa, àwọn èèyàn wa fẹ́ Ìbò, wọn bímọ síbí. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ wọn? Ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn èèyàn wa kan wà, wọ́n fẹ́ Fúlàní. Ọ̀nà táwọn kidnapper fi ń ráàyè ṣiṣẹ́ láàrin wa, mo fẹ́ sọ díẹ̀ fún wa lénìí, káwọn màmá kó tó sọ̀rọ̀ díẹ̀ nípa nǹkan tó fẹ́ sọ. Ọ̀nà tí àwọn Fúlàní, àwọn kidnapper fi ń ráàyè ṣiṣẹ́, àwọn kan wà láàrin wa sẹ̀mí Ìbò, àwọn kan wà sẹ̀mí Fúlàní, àwọn kan wà sẹ̀mí Haúsá, wọ́n ń bẹ láàrin wa. Àwọn kan wà, gbogbo wọn kọ́ lálábọ̀dé. Àwọn kan wà, gbogbo wọn kọ́ lóníṣẹ́ ibi. Àwọn kan wà, gbogbo wọn kọ́ ló ń ṣe nǹkan tí ò dáa, gbogbo wọn kọ́. But àwọn kan wà tó jẹ́ pé alábọ̀dé ni wọ́n láàrin wa. Yes, àwọn kan wà tó jẹ́ pé sẹ̀mí Haúsá, sẹ̀mí Ìgbò, sẹ̀mí Yorùbá, apá kan Yorùbá, apá kan Haúsá, apá kan Yorùbá, apá kan Ìgbò, apá kan Yorùbá, apá kan Fúlàní, apá kan Yorùbá, apá kan Bòròró. Ìdí ni wípé Yorùbá tàn kárí ayé, Yorùbá dẹ̀ ní ògo tó tayọ. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé kò sí ìlú tẹ́ ẹ dé tẹ́ ò ti ní bá Yorùbá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kò sí ìlú tí ẹ dé tí Yorùbá ò ti kí ń lógun. Ṣùgbọ́n bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, láì dákẹ́, ọba onímájẹ̀mú, gbogbo wa pátápátá tí a ṣàmì àdúrà yìí, tẹ̀dẹ̀ ń bá mi ṣe àbúrọ́kàsì mi, tẹ́ ò jẹ́ ó sú yín, tẹ́ ò jẹ́ ó rẹ̀ yín, ẹ máa rógo tí yín lò. Kò máa yà yín lẹ́nu wípé báwo làwọn Fúlàní ẹ ṣe ń ráàyè wọlé lọ jíyàn gbé. Ṣẹ́rí àwọn Fúlàní kan wà, wọ́n kọlà táwọn ọmọ Yorùbá ń kọ. Àwọn kan wà, wọ́n gbọ́ Yorùbá ju Yorùbá lọ, wọ́n á tún máa pòwe. Àwọn kan tiẹ̀ wà, ẹ ò lè mọ̀ tí wọn ò bá sọ fún yín pé Fúlàní làwọn, ẹ ò lè mọ̀. Ìkan láàrin àwọn brọ́dà wa kan àtàwọn ìyá wa kan, wọ́n ń ṣe program lẹ́nujọ́ mẹ́ta yìí. Bí wọ́n ṣe wá ń ṣe program yẹn lọ, ẹnìkan wá wọnú program yẹn, àṣé Fúlàní ni. Lọ́ba sáré yí òun padà ẹsẹ̀kẹsẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ló ti ń bára wọn sọ pé ògiri létí. Ohun tí mo fẹ́ mú jáde ni wípé àwa ò ní kẹ́ni tó bá fẹ́ gbélé ayé má gbélé ayé tí ò bá ti tọwọ́ bọ ibi tí ò yẹ kó tọwọ́ bọ̀, tọwọ́ ẹ̀ bá ti gbé jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o fẹ́ máa dalẹ̀ Yorùbá láàmú, o fẹ́ máa tà wá fáwọn agbódegbà, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ilẹ̀ àmú ẹ. O ò ní ríbi bájá, o ò ní ríbi báwọ̀, o ò ní ríbi gbégbà. Mo wá fẹ́ ká mọ̀ kinní kan nílẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ vigilante lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní verify. A gbọ́dọ̀ verify àwa tá à ń kó àwọn ọmọdé jọ, àwa tá à ń ṣe àwọn ọmọdé jọ ní ìletò sí ìletò. Mo fẹ́ ká mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní verify. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní verify ẹni tá a bá máa gbà láàyè, ẹni tá a bá máa ṣílẹ̀kùn ilé wa fún. Ẹ jẹ́ ká mọrú èèyàn tó jẹ́, ẹ jẹ́ ká mọrú ẹ̀mí tó ń gbénú ẹ o. Ojú kọ́ lèèyàn wà o, inú lèèyàn wà, inú jìnjọ̀nà ọ̀run lọ o. Ẹ̀yin ènìyàn, inú aginjù tí mo wà yìí, tí mo ti ń ṣe program, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe program látìgbà tí mo ti bẹ̀rẹ̀ program nìyẹn. Àwọn méjì mẹ́ta lè wà níbí pẹ̀lú mi. Àwọn ọlọ́mọ bínú wọn ṣe rí sí mi o, èmi ò mọ bínú mi, èmi ò mọ bínú wọn ṣe rí sí mi. Èmi ni mo mọ bínú mi ṣe rí sí wọn o, àwọn ò mọ bínú wọn ṣe rí sí mi o, bínú mi ṣe rí sí wọn o. Oníkùn ló mọ̀ ká o. Mo gbà á ládùúrà lábẹ́ bó tilẹ̀ hùn kórí, ẹni tó máa bá rìnrìn àjò gbọ́, ẹnìkan lèèyàn máa ń bá rìn láyé tóògùn ẹ̀ fi ń gbéra, ẹnìkan lèèyàn máa ń bá rìn láyé tóògùn ẹ̀ fi ń wálẹ̀. Mo gbà á ládùúrà bó tilẹ̀ hùn kórí lórúkọ Jésù Olùgbàlà, ẹni tó máa bá rìn, ẹni tó máa bá pàdé, ẹni tó máa bá dòwò pọ̀, tógo rẹ̀ á wá jábọ́, tógo rẹ̀ á yílẹ̀, tí aṣọ iyì, aṣọ ẹ̀yẹ lára rẹ̀ tá a padà dé aṣọ àkísà lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ó yá, májẹ̀mú pín yín níyà báyìí. Bẹ́ẹ̀ ṣe máa parẹ́ láàrin ara yín kò ní yẹ wàá kàn rí pé ìríra mọ́ ni bó ṣe máa rí nìyẹn. Àṣẹ́gun ẹni tó ń bá rìn táyé ẹ̀ sì ń tẹ̀ ẹ́ síwájú, tọ́wá ní kò lé, tọ́ ní kò sá fún, tọ́ ní kò dá, ó yá fura. Ohun mélòó làwọn ti ṣe nínú ayé ẹ tó fi nítumọ̀? Lẹ́rìn fi máa ń pa mí fọ́pọ̀lọpọ̀ obìnrin. Alọ́kọ tó pàdé yẹn máa ń lo obìnrin ni, ó máa ń pa wọ́n ni. Ṣó ti pàwọ́, ṣó ti lò wọ́? Àtìgbà tó wọnú ayé ẹ, àtìgbà tó ti wọnú ayé ẹ, ṣáyé ẹ ń tẹ̀síwájú ni àbò ń lọ sẹ́yìn? Tó bá ń lọ sẹ́yìn, tètè má jẹ́ dúró fún ẹ kó tó káìrù. Tí ó bá jẹ́ páyé ẹ ń tẹ̀síwájú ni, má da wọn lóhùn o. Tó o bá lọ tán kó tó dé ta, wọn ti wọnú ilé ẹ. Bẹ́ẹ̀ náà lọkùnrin tó níyàwó tí nǹkan bọ́ sí bó ṣe yẹ kó bọ́ sí, tí nǹkan ń lọ bó ti lérò, tó wá ń sọ fún ẹ pé ìyàwó ẹ máa pa ẹ́, ó máa fi ẹ́ dájọ́, àánú ẹ ṣe mí. Ó dẹ̀ wọlé ayé ẹ lóòótọ́, kò sẹ́ni tí kì í kù síbi kan o.
Àwọn obìnrin kan dẹ̀ wà, ọmọ ọ̀ lè ṣe kán má fàyọ̀ fọ irú wọn. Èèyàn ó lè bó o bá fi mansion lẹ̀ fún wọn tó sá lọ, wàá gbélé ayé ẹ̀, mansion yẹn dẹ̀ máa padà dá oró mọ́ ọ lórí. O lè sá fún kú, kò sẹ́ṣẹ̀ ńbẹ̀. Ọkùnrin lè sá kó òun lè fóbìnrin òfìlẹ̀ ìtò fẹ́ jẹ nìyẹn. Bọ́tí mi ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ, bọ̀tí wàá dúró tán lọ́kùnrin o, torí ibi tó tún lọ náà, àjẹlé ńlé ó sá lọ sóko ni o. Ibo lọ́wọ́ ọjà Ṣàngó Òde, wàá dúró tán ni. Ṣùgbọ́n tó bá ti ṣe mo sá fún ẹ tó tí ò gbọ́, tó tún lòun fẹ́ máa tẹ̀lé ẹ bẹ́ẹ̀ dànù, jẹ́ kí da Michael bẹ, kò sẹ́jọ́ ń bẹ̀, kò sí case. But ẹni tó ń bá rìn tí ìtẹ̀síwájú rẹ̀ ń bá ẹ, ọ̀rọ̀ yìí lọ sí gbogbo àwọn aláṣẹ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tẹ́ ẹ gbà láàyè tájálù, ìdààmú, ìgbóná fi ń wọ̀lú wá, tẹ́ ò dẹ̀ rí nǹkan kan ṣe sí, ẹ̀ẹ́dẹ̀ lé wọ́n dànù. Dandan kọ́, tipátipá kọ́ lèèyàn fi ń ṣọ̀rẹ́, tipátipá kọ́ lèèyàn fi ń wọnú ìrìn àjò. Tí ìrìn àjò ò bá ṣe é rìn, èèyàn á máa bẹ̀ dànù tí ò sí tó máa ṣẹlẹ̀, àfi tó bá jẹ́ ọ̀dàlẹ̀. So ẹ̀yin fìjìláńtẹ́, ẹ̀yin ọmọdé tá à ń kójọ, àtẹ̀yin ẹgbẹ́ tẹ̀ ń dọ́mọdé lẹ̀ ńlẹ̀ Yorùbá wípé kógun má bàa wọlé lójijì, kí omi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ẹ ṣọ́ra àwọn tẹ̀ ń gbà. Ẹlòmíín wà, ẹ ti jọ gbélé tipẹ́, ẹ ti jọ wà nílùú tipẹ́, Yorùbá lẹ pé kì í ṣe Yorùbá o, àwọn ará bí ni. Ẹ dẹ̀ ní mọ̀, kò ní wùwá wọn, kò dẹ̀ ní dà yín. Ẹjọ́ máa jẹ, ẹjọ́ máa mu, nǹkan á dẹ̀ máa lọ déédé. Tí ọ̀dàlẹ̀ bá wá wọlé, kò ń ṣọ̀dọ̀ ẹ̀. But àwọn míì wà, tọ́dàlẹ̀ bá máa wọlé, ọ̀dọ̀ wọn ni omi burúkú ara wọn yẹn á rùn pa wọ́n. Kò sí bá a ṣe máa ṣe bòlò. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé dandan ni á padà àrùngbẹ́ náà ni. Ẹni tó bá ti jẹ́ Júdásì, kẹ́ ẹ kọ́lé alájà 25 fún, bó ṣe máa pa yín tó máa tà yín náà ní gbogbo èrò tiẹ̀. Ẹ mọ̀ pé olè kì í sọjí, olè kì í sọjí. Bí ìgbà tó jẹ́ pé òun nìkan ló wà láyé ló ṣe máa ń ṣe olè. Ó dìgbà tó bá dédi tó ti fẹ́ jalè yẹn, tó mú mọ́bẹ̀, tó fọ́gi mọ́, tó pariwo olè, kó tó mọ̀ ìpínlẹ̀ ti mọ́. Mo gbàdúrà, gbogbo ẹ̀dá tó ń ṣọ́ ẹ, gbogbo ẹ̀dá tó lókubi tó fẹ́ gbégbà, gbogbo ẹ̀dá tó lò ní sinmi, mo sọ̀rọ̀ látòrí òkè májẹ̀mú yìí o sí gbogbo ẹni tó rí àmì ṣe, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lójijì kílẹ̀ máa mọ́ bá wọn ní gbangba. Àdúrà máa gbàgìrì lé ni o. Àwọn èèyàn lọ́nkàn ń wọlé wá ni. Àwọn èèyàn lọ́kàn, àwọn bàbá àdúrà kan ló tún dúró sẹ́yìn abẹ́ rí pé ẹ̀yin ènìyàn mi, ẹ̀rí pa sóríire gidi lónìí. Àwọn náà bàbá mi fún yín ní gbólóhùn kan kó tó di pé wọ́n lọ.
Àlàáfíà fún gbogbo ènìyàn Ọlọ́run o.
Àwọn bàbá kí yín o.
Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí.
Yes sir.
Bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ láàyè, ẹ ò lè báyé kú.
Àmì àṣẹ Èdùmàrè.
Mo wí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lónìí fún gbogbo ènìyàn tó ń wò mí. Gbogbo okùn tí ayé ò lè fi degi, èyí tí ayé fi dè ọ́ tògótògó, inú Olúwa kó tú kúrò.
Àmì, àmì.
Mo wí lórúkọ adániwáyé, bójúmọ́ bá mọ́ káńtà lápáta máa ń fara gbọgbẹ́ ni. Gbogbo àwọn ọ̀tá tó bá ń lépa rẹ, lórúkọ Jésù, ó yá kán sùn nínú àgbàrá ẹ̀jẹ̀.
Àmì. Àwọn tó ń lépa wa nílẹ̀ Yorùbá yìí náà, àwọn tó ń tọ́lá ò ní sinmi.
Mo wí nígbà kejì, gbogbo àwọn tó ń lépa wa nígbà kejì tán láwọn ò lè fi wá lọ́rùn lẹ̀, tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n ní àfi ká máa ṣẹrú.
Ẹ o Bàbá, ẹ bá wa bùjó wọn.
Bí a bá lè fi Goliath lé Dáfídì lọ́wọ́, lórúkọ Jésù, ó yá kán ṣubú lójú ìjà.
Kábíyèsí. Àmín.
Mo wí lórúkọ adániwáyé, bílẹ̀ bá lè lan tó gbé Kwara àti àdúrà tàmì níwájú Mósè.
Bẹ́ẹ̀ni.
Mo wí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run.
Oh yes.
Irú àwọn kan bẹ́ẹ̀, ó yá kílẹ̀ láńkó bẹ̀ sí gbé wọn mì.
Àmín Jésù Kristi.
Bí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fáwọn mẹ́sẹ̀ lọ́jọ́ wọn ní pé ẹ bojú wẹ̀yìn lónìí, ẹ kì yóò rí Fáráò mọ́.
Ẹ ibi tó sá sí yẹn.
Gbogbo ogun tó dìde sílẹ̀ Yorùbá lónìí, a ò lè rí wọn mọ́.
Àmín Jésù.
Ilẹ̀ Yorùbá, ẹ gba òmìnira.
Àmín.
Ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀ sí tẹ̀síwájú.
Àmín Jésù.
Ilẹ̀ Yorùbá, ẹ gba ìdáǹdè. Ilẹ̀ Yorùbá, ó yẹ bẹ̀ sí ga sí.
Àmín Jésù.
Nílẹ̀ Yorùbá, ògo Ọlọ́run kó bẹ̀ sí farahàn.
Àmín Jésù.
Nílẹ̀ Yorùbá, ìfẹ́ kó bẹ̀ sí jọba.
Àmín Jésù.
Orí bẹ́ẹ̀ kò yín padà.
Àmín Jésù. Àmín.
Gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, ó yá ká bẹ̀ sí ṣe rere.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Bàbá, a sì máa pè yín sí marathon prayer kan tá a fẹ́ bẹ̀rẹ̀ lórí òkè. Àdúrà lẹ́kàn máa gbogbo ẹni bá ń wọlé káṣà máa bùjó wọn. Àṣẹ wà.
Àdúrà wa ti gbà.
A dẹ̀ gbàgbọ́ wípé yes, ó máa farahàn nú ayé àwọn ènìyàn. Ẹ sì máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ tá a bá ṣe tán. Now, a ní ìdí kinní kan, nǹkan méjì mo fẹ́ sáré sọ. Àwọn màmá fẹ́ máa lọ, ọ fẹ́ fún wa ní gbólóhùn bọ̀ kí n tó dọ́dọ̀ màmá. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ̀wọ̀n kò ní concept kan tá à ń bá bọ̀ tẹ́lẹ̀, continuity dẹ̀ matter. Ẹ̀yin tẹ́ bá ti ṣe script dáadáa nínú fíìmù, ṣùgbọ́n fíìmù eléyìí kọjá fíìmù eré o. Fíìmù tó bá ń béèrè àágùn, tó ń béèrè ẹ̀jẹ̀, ó ti kọjá eré. Ẹ má jà tanra wa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ security leaders láàrin wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ security leaders, ẹ béèrè wọn délédélé, ẹ béèrè wọn délédélé. Ẹ gba phone number ẹni méjì mẹ́ta láyìíká wọn, ẹ pè wọ́n, ẹ gbọ́ bó ṣe bá yín sọ̀rọ̀, ṣéde wọ́n jọ ti Yorùbá kẹ́ tó gbà wọ́n lọ́mọdé. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ má fi iná sórí òrùlé sùn.
And kíní kan ni mo tún fẹ́ sọ láàrin àwọn tó tún ṣe rí, a ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe lórí social media. Tàbá ní ẹ ayé ti dayé ọ̀làjú, gbogbo ẹ social media gbọ́ Jésù. Tàbá ní agbọ́ Jésù ò lọ social media, Orímọládé ò lọ social media, Akíntóbi Àjàyí ò lọ social media. Ẹ má ṣe mistake o. Èèyàn á pariwo ládùúgbò títí ẹnu àbò. Ẹ jẹ́ káwa náà mọ bá a ṣe máa lọ sí àwọn tó ń takù wa ní orí social media yẹn, àwọn tó ń já wa wálẹ̀ yẹn. Ẹ jẹ́ káwa náà wá àwọn tó mọ̀ nípa social media sẹ́gbẹ̀ẹ́. Ibi tí ayé bá kọjú síbẹ̀, èèyàn bá kọ̀yìn síbẹ̀, ẹnìyẹn á yọ aláṣọ kò ní mọ̀, á sùn lébi, á jí lébi, á rìnrìn ebi, á wọṣọ ebi. Mo gbà ládùúrà lórúkọ Jésù Kristi, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dé ebi o. Ìṣẹ̀dá yóò ní wáyé asán. Ìṣẹ̀dá yóò ní kọjá nílé ayé gẹ́gẹ́ bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa, gẹ́gẹ́ bí ọkọ̀ tó kọjá lórí omi tí ò nípa o, gẹ́gẹ́ bí ìdì tó kọjá lófurufú tí ò nípa. Ẹ kíyè sára. Ẹ jẹ́ káwa náà wá àwọn tó mọ̀ nípa social media, particularly àwọn tó bá ń bínú pé wọ́n sọ̀rọ̀ sí bàbá wọn, wọ́n sọ̀rọ̀ sí bàbá wọn. Irú ìgbà tó sọ̀rọ̀, mi ò fẹ́ máa sọ̀rọ̀ torí pé mo rí i pé wọ́n ti fẹ́ máa rope mi sínú matter yẹn, mi ì dẹ̀ fẹ́ dá sí. Wọ́n ti ń sọ nǹkan tó ń bà mí, mi ì dẹ̀ kí n fẹ́ wà diverted. Kò sẹ́ni tí ò mọ̀ kó ọ̀rọ̀ sọ o. Ọlọ́run dẹ̀ rọ́kàn mi wípé kó lè dá ni mo wà fún. Ṣùgbọ́n tẹ́ bá sọ wípé ó yá náà pé ká bọ́ sójú ijó, ilé ijó la ti bí mi o, but màá kémi tó ṣe tèmi, màá kọ́kọ́ jẹ́ káwọn tó yẹ kó gbọ́ mọ̀. Màá dẹ̀yàn nàná ọ̀rọ̀ tí n bá dẹ̀ fi lè dárúkọ èèyàn àbí tí n bá bẹ̀rẹ̀ sí ní tẹnumọ́rọ̀ èèyàn mi ní padà. Mi ò dẹ̀ ní fẹ́ kí wọ́n rope mi sóyún wọn bá ní màá sọ. But nǹkan tẹ́mi kan máa sọ ni pé ìwọ tó o bá mọ̀ wípé wọ́n ń sọ̀rọ̀ bàbá ẹ̀, wọ́n ń sọ̀rọ̀ fan ẹ̀, wọ́n ń sọ̀rọ̀ èèyàn láìda, ìwọ náà lọ gbéyàn sórí social media, kóun náà bẹ̀rẹ̀ sí ní takùn wọn, kó bẹ̀rẹ̀ sí ní wá bùkún ara wọn, kó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo mistake wọn, kó bẹ̀rẹ̀ sí kó wá wọn délédélé. Ìtẹ́ bá lè lọ bá nílé, a ní disciplinary committee. Gbogbo ẹ̀ náà kọ́ ní social media lóòótọ́. Àwọn ẹlòmíín wà, ẹ máa yan ọ̀yàn lọ bá wọn lé ni, ẹ̀ẹ́dẹ̀jọ jókòó, ẹjọ́ sọ. Ìtó bá yẹ kó jẹ gba á jẹ gba ẹ̀ ń bẹ̀, ìtó bá yẹ kó jẹ gbájú á jẹ gbájú, ìtó bá yẹ kó má fọwọ́ kàn kó gbé lọ fáwọn sójà àbáwọn army àbáwọn àwọn tó máa jẹ́ kó mọ̀ wípé nǹkan ọ̀ kì í ṣe nǹkan tó ń ṣe wọn. Gbogbo ẹ̀ náà kọ́ la kàn máa dákẹ́ ta máa wò. We need disciplinary committee. Ẹnìkan kò lè lọ sórí social media kó lọ máa bójú ẹnìkan jẹ́. Ẹnìkan kò lè lọ sórí social media kó lọ máa ṣe 419 àbí kó máa ṣe tricks. Ẹnìkan kò lè lọ sórí social media kó lọ máa ṣe bíi spy láti máa dàyàn láàmú, kó wá máa fẹ́gẹ̀. Èmi ò ní dárúkọ èèyàn, ṣùgbọ́n lẹ Yorùbá yìí, ẹni fẹ́ tún ṣe á bá, ẹni fẹ́ dàrú á bá. Mi ò fẹ́ sọ̀rọ̀ yìí púpọ̀ jù. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe àti ìṣẹ̀ǹbáyé. Mọ́mì, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí kàn yín mà. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni pé ìṣẹ̀ṣe wà, oògùn wà nílẹ̀ Yorùbá, àti wípé ìṣẹ̀ṣe àti pé à ń ṣáájò, ṣé ìlànà àdúrà ṣó lòdì sí nílẹ̀ Yorùbá?
Mo kí gbogbo ojú tó ń wò mí.
Yes ma.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ilẹ̀ Yorùbá á gba ìtura.
Àmín Jésù.
Ilẹ̀ Yorùbá ó yá kó gba ògo titun.
Àmín Jésù.
Ìṣẹ̀ṣe wà, àṣà sì wà. Ọ̀tọ̀ ni kí ènìyàn bí ènìyàn sínú ìlànà kan. Àwa tí a dúró yìí gẹ́gẹ́ bíi pé kò ń ṣe gbogbo wa ní àpapọ̀, a ní ìṣẹ̀ṣe wà, Ògún dẹ̀ wà fúnra rẹ̀ ní.
Oògùn tó wà láyé tiẹ̀.
Ògún wà láyé tiẹ̀.
A pe àwọn kan síbẹ̀.
A pe àwọn kan wípé tó yá, ògùn yìí ni kí wọ́n máa fi ṣiṣẹ́ tiwọn.
Ewé àtegbò ní kán máa já.
Kí wọ́n máa já ewé, kí wọ́n sì máa já egbò. Ìṣẹ̀ ó yàtọ̀ sí ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ni ohun tí a fi bí ènìyàn. Bóyá ẹlòmíì ìdílé Ògúndáre ló ti wá, ibòmíì wà tó jẹ́ pé Ọya ló ti wá, ibòmíì dẹ̀ wà tó jẹ́ pé àwọn tó jẹ́ pé ẹlẹ́gbẹ́ ni.
So mọ́mí, nǹkan tí mo fẹ́ tún béèrè mẹ́rin ni pé ó túmọ̀ sí pé tó bá ṣoògùn fún yàn tó jẹ́, ìyẹn ò sọ pé oníṣẹ̀ṣe lẹni yẹn.
Rárá, rárá, rárá.
Ó túmọ̀ sí pé bí irú tó wá sọ pé ìlú kan wà nísìnyí o, wọ́n ní ìṣẹ̀ǹbáyé kan bẹ̀, ó ń jà fún wọn. Ìlú kan wà, kò sí ìṣẹ̀ǹbáyé tó ń jà fún wọn. Àwọn tí ò wá níṣẹ̀ǹbáyé wá lọ sí ìlú tó níṣẹ̀ǹbáyé, wọ́n lọ gba nǹkan wá láti bẹ̀. Tó bá ti dípọ́ lọ síbẹ̀ lọ gba nǹkan, ó ti dòògùn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn tó ní ìṣẹ̀ǹbáyé yẹn gangan tó lè wọ̀ yẹn gangan,
tí wọ́n lè wọ̀ gọ́gọ́gọ́, àwọn ni wọ́n ní.
Àwọn ló jẹ́ ṣẹ̀ṣe.
Àwọn ni wọ́n jẹ́ ìṣẹ̀ṣe.
Mọ́mí, ìyẹn túmọ̀ sí pé ìṣẹ̀ṣe làgbà oògùn.
Ìṣẹ̀ṣe làgbà oògùn. Kò sí ìlú tí ò ní ṣẹ̀ṣe tiẹ̀, kò sì ní ìdílé tí ò sí ìṣẹ̀ṣe tiẹ̀. For example, ní ìsìn ní ìlú tiwa, ìlú tí wọ́n ń pè ní Tápà ni.
Ìlú Tápà.
Ìlú Tápà. Ká tó dé Gàngàn ni ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní 1988 to 1989.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn ọlọ́pàá àti sójà, wọ́n máa ń dààmú ìlú yẹn, tí wọ́n máa ń kó àwọn Sójà.
Ọlọ́pàá àti sójà bí kílẹ̀ pé? Ọlọ́pàá.
Ọlọ́pàá. Wọ́n máa ń kó wọn nílùú yẹn, tó yẹ pé àwọn onímọ́tò, bóyá wọ́n ń ṣe nǹkan kan ni o, wọ́n sá máa ń ṣe, wọ́n máa ń rope wọn ṣá.
Wọ́n máa ráìdí
Wọ́n máa ráìdí wọn, tó jẹ́ pé lọ́nà tí ò gbà tọ́, wọ́n lè pé ìwé kan ni wọn ò tí ì gbà.
Inú wa bí ọ̀kan nínú wọn tó jẹ́ pé ó jẹ́ ọmọ ìlú yẹn, tó jẹ́ pé òun wọ́n ní ìṣẹ̀ṣe yẹn, ó gbé lọ nú igbó, à ń pè lúgbó igbó Tápà ni.
Igbó Tápà.
Igbó Tápà ni. Kò sí ẹni tí kò ń débẹ̀ kó máa wọbẹ̀. Ẹni tó bá ọmọ Tápà gọgọgọ kò lè wọbẹ̀, àfẹni tó bá mọ̀ ìpè tó òun gọgọgọ ni wọ́n bí síbẹ̀, ó dẹ̀ léèwọ̀.
Mọ́mì, mò ń bọ̀ o. Ìyẹn túmọ̀ sí pé ọmọ Tápà tó tún jẹ́ ọmọ ìlú tó jẹ́ pé ó ti rìn jìnnà sílé, kò mọ, kò léèwọ̀, kò mọ ìwọ ọbẹ̀, Kò gbọ́dọ̀ lọ déédéé wọbẹ̀.
Ọmọ ìlú kò lè Kò mọ èèwọ̀. Kò gbọ́dọ̀ déédéé lọ́wọ́ bẹ̀, torí ó ní èèwọ̀ kankan. Ọmọ Tápà ní èèwọ̀ tí ò gbọ́dọ̀ jẹ. Ẹni tó bá ti jẹ èèwọ̀ yẹn kò lẹ́tọ̀ọ́ láti dé ìlú Tó bá wọnú igbó yẹn, wọ́n á dẹ́sẹ̀ rí ẹ̀ fún.
Tó bá wọnú igbó yẹn, wọ́n á dá sẹ̀ríà fún. Kábíyèsí.
Ṣùgbọ́n ọjọ́ yẹn tá à ń wí yẹn, ìṣe ni àwọn ọlọ́pàá yẹn ṣe mọ̀ pé wọ́n ní ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹnìkan, ẹni tó mọ̀nà báyìí ló yẹ ká tẹ̀lé. Bí onílé ti lè bónílé ti lè ṣe kí wọ́n ti pè àlejò, àlejò onílé lọ̀gá àlejò.
Ọlọ́run.
Ìgbà tó wá yá tó rí pé wọ́n rí bẹ́ẹ̀ yẹn, ẹnìyẹn kàn lọ sínú igbó yẹn ni. Bó ṣe lọ inú igbó yẹn tó di pé bẹ́ẹ̀ ni ìlú bẹ̀rẹ̀ sí sọ, ìlú yẹn tó ń sọ báyìí pé tó ẹran ti dé, ẹran ti dé, ẹran ti dé.
Mọ́mí, ẹjọ́ máa torí àwọn èèyàn wa, wọ́n máa ń nídìí làákàyè. Tí ìgbà míì gan tẹ́ bá send iṣẹ́ sẹ́lómi pé kò lò, ìtẹ́ ẹni kó fi lomi ń gbóná, á tún máa bí yín pé sómi ń gbóná ni kó fi Lẹ́yìn tẹ́ ti sọ fún ìtẹ́ ẹni pé kó lò láàárọ̀, á tún ní ṣé eléyìí ni Eléyìí ni kí n lò láàárọ̀, àìjẹ́ bẹ́ẹ̀ á lò lálẹ́.
Kó fi lò ó. Á wá lò lálẹ́. Lò láàárọ̀ tàbí Lálẹ́.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń bá sọ̀rọ̀, mo máa ń yànnà náà nǹkan fún wọn. Ẹni nígbà tó ọmọ oníṣẹ̀ṣe, ọmọ ìlú tó sá wọnú igbó yẹn, táwọn ọlọ́pàá àti sójà lé wọbẹ̀.
Tó sá wọnú igbó yẹn, Bẹ́ẹ̀ ni.
Ẹni pé ìlú kan dún, ta ló lùlù? Ibo ni ìlú ti wá?
Àwọn tó ní ìlú yẹn gógógógógó, wọ́n lè mọ̀ pé tó ibi tó gbé lọ yẹn, òun tí wọ́n fi gbé ìlú, ìṣe ìlú yẹn gangan gan ni.
That means ìṣẹ̀ṣe la fi ṣẹ̀dá gbogbo ìlú.
Ìṣẹ̀ṣe la fi ṣẹ̀dá ìlú.
Ẹ rí pé ẹni ṣe ṣe báyìí, ẹ̀yin tẹ́ ti fi ṣẹ̀ṣe lẹ̀, tẹ́ ti sá ń lù, ẹ rí pé iṣẹ́ délẹ̀ báyìí fún yín.
Ìṣẹ̀ṣe la fi ṣẹ̀dá gbogbo nǹkan. Bí ìlú kan bá wà báyìí, á ní nǹkan tí wọ́n fi ṣẹ̀ṣẹ̀ ṣe rẹ̀. Ìlú ò lè wà kó má ní ìṣẹ̀ṣe. Agboolé ò lè wà kó má ní ìṣẹ̀ṣe.
Àfọmọ́ àlè.
Àfọmọ́ àlè. Bí Yorùbá Nation náà ṣe wà ní ìsìnkálùkù wa la ní ìṣẹ̀ṣe.
Allah.
A dẹ̀ níṣẹ́ ṣe láti ṣe kíni, láti jà fún Nàìjíríà.
Láti jà fún ilẹ̀ wa láti
Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation.
Torí Nàìjíríà wọ́n ti pín sí yẹlẹyẹlẹ báyìí o.
Yorùbá Nation gangan, a ní ìdí láti gbé gbogbo ìṣẹ̀ṣe wa yẹn Ká gbé wọnú ẹ̀.
Wọn ò pín kárí mọ́ o. Ká gbé wọnú ẹ̀. Mọ́mì, ṣé yẹn ò bàgbàgbọ́ jẹ́?
Rárá, rárá, rárá. Ṣe rí pé èmi tí mo wà ń bíbá, wòlíì ni mí, wòlíì Ọlọ́run ọ̀gá ògo ni mí, mo ní church.
Mò ń gbọ́ yín mọ̀. Kábíyèsí Ọlọ́run.
Ìṣẹ̀ṣe yàtọ̀.
Màmá sì máa lọ́jọ́ tó máa gbàdúrà fún wa ká tó parí 40 days tá bẹ̀rẹ̀ yìí o.
Ìyálóde ẹ̀mí ni mí, mo ní ṣọ́ọ̀ṣì tèmi.
Ẹ má júwe bẹ̀yẹn tán fún wọn o.
Ṣó ti yé wa? Mo ní ṣọ́ọ̀ṣì tèmi.
Ẹ jẹ́ ká máa sọ lọ náà.
Kò wá bá ìṣẹ̀ṣe wí.
Kábíyèsí Ọlọ́run.
Torí pé ìṣẹ̀ṣe la gbà.
Ibẹ̀ lẹ́rẹ̀ ti jáde.
Ibẹ̀ ni mo ti jáde.
Ọlọ́run dẹ̀ rí yín láti ibẹ̀ kó tó pè yín, kó tó sọ yín di wòlíì ńlá nínú ìlú.
Kó tó pè mí, kó tó sọ mí di wòlíì ńlá tí gbogbo ènìyàn ń wò mí.
Obìnrin bí ọkùnrin.
Mo gbàdúrà, ojú tó ń wò mí lónìí, ojú ní òní fọ́.
Kábíyèsí Ọlọ́run. Àmín.
Lórúkọ Jésù, tá a bá rí alágbára tó dúró ní ìkóríta kò yé mi mọ́, lórúkọ Jésù, ogun náà wó lulẹ̀ lónìí.
Olúwa. Àmín Jésù.
Àánú tí àánú ló ń fọhùn lórí ògo, lórúkọ Jésù, àánú ṣògo fún ẹ lónìí.
Olúwa. Àmín Jésù.
Ilẹ̀kùn àánú bẹ̀rẹ̀ sí í ṣí fún ẹ.
Àmín Jésù.
Tí wọ́n bá sọ pé ìran rẹ kì í ṣe rere, tí wọ́n bá sọ fún ẹ pé ìran rẹ kì í ra mọ́tò, tó bá sọ fún ẹ pé ìran yín kì í ṣe òkè ọ̀tún, kì í lọ ìlú òyìnbó, mo wí láti lórúkọ Olúwa, pẹ̀lú inú aginjù tí mo wà yìí, ó yá, kó bẹ̀rẹ̀ sí í ṣe rere.
Olúwa. Rábì Wàá rí àmì àdúrà ṣàmì. Olúwa. Àmín Jésù.
Ilẹ̀kùn tí ọ̀tá ilé àti ìyá rẹ ti tì, ilẹ̀kùn tí wọ́n ti tì mú ẹ lórí iṣẹ́, bóyá lórí aya ni, bóyá lórí ọkọ ni, bóyá lórí ìdáwọ́lé ni, lórúkọ Jésù ni ọba tó rán mi níṣẹ́, ó yá, ilẹ̀kùn náà bẹ̀rẹ̀ sí í ṣí fún ọ.
Olúwa. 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 Àmín Jésù.
Ó rí bẹ́ẹ̀, kò yí padà.
Àmín Jésù.
Àṣẹ ọ̀run gùn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Mọ́mí, ibi tẹ́ bọ́rọ̀ yẹn dé ni àwọn onílù.
Ni wọ́n bẹ̀rẹ̀ sí lùlù.
Àwọn àlùjọ̀nù, àwọn alálẹ̀ ìlú.
Àwọn alálẹ̀ ìlú.
Wọ́n lùlù fáwọn ọlọ́pàá jó.
Wọ́n bá sáré, kálukú wọn jáde.
Kábíyèsí.
Ọmọ onílù náà ti jáde, kálukú wọn jáde. Ìgbà tó yá, nǹkan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, nǹkan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, nǹkan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ fún ẹnìyẹn. Ohun tí àwọn ìlú yẹn gbà tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ní ibẹ̀, àwọn tí wọ́n ní ìṣẹ̀ṣe yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí wá gbà nǹkan, wọ́n gbẹran, wọ́n gbagbá, wọ́n gbàwó.
Torí nǹkan ṣe àwọn ọlọ́pàá tó wọlé yẹn.
Torí nǹkan ti ṣe wọ́n.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn náà mọ̀ pé wọ́n dá sẹ̀ríà fún wọn.
Kábíyèsí Ọlọ́run.
Ìṣẹ̀ṣe wà ní Nàìjíríà, ó wà ní orílẹ̀-èdè Yorùbá yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká gbé e sókè.
Àwọn èèyàn ti fẹ̀sìn ẹ̀sìn àti ayé ọ̀làjú.
Ẹ̀sìn ni wọ́n fi ba gbogbo èyí pé kò sí ìṣẹ̀ṣe.
Ayé gíra, ayé dónọ̀tì, ayé dòdò, ayé ọ̀làjú afẹ́.
Bóyá, Mo ti jẹ́ Kristẹni, mo ti jẹ́ Kristẹni, mo ti jẹ́ Muslim, mi ì lè ṣe nǹkan kan mọ́. Ó lè jẹ́ iná ló hàn fẹ́ ti ayé tiẹ̀ wá tèmi.
Mọ́mí, ẹ tiẹ̀ sọ̀rọ̀ kan nígbà tẹ́ ń fún wa lecture lẹ́nujọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni wípé ẹlòmíì wa ìṣẹ̀ṣe kò fi ọṣẹ sínú, kò fi ẹ̀jẹ̀ sínú ọṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́lòmíì wa omi lásán ni kó kàn bù sínú igbá kó kàn mú.
Ó lè jẹ́ omi lásán. Omi lásán ni ìṣẹ̀ṣe létí ẹ̀ Nílé wọn máa fẹ́.
Nílé wọn fẹ́.
Ó lè jẹ́ pé tó ọjà kọ́kẹ́ tiẹ̀ ṣe jí láàárọ̀ kó gbàdúrà, tàbí pé tó ẹlòmíì wà kó jẹ́ pé ìṣẹ̀dá tiẹ̀ kò ń lo nǹkan dúdú, Á dẹ̀ máa sọ pé tó ọya Adéwálé ti lo nǹkan dúdú, èmi náà fẹ́ lò. Ó lè jẹ́ pé nínú ìṣẹ̀ṣe ilé wọn, nǹkan funfun ni.
Ẹlòmíì ò Ọṣẹ funfun ni kò fi ṣiṣẹ́ fún.
Ẹlòmíì wà tó jẹ́ pé ìdílé Ọbàtálá ló ti jáde.
Kò ń ṣọṣẹ dúdú.
Tó bá ń lo nǹkan dúdú, kò ní ṣiṣẹ́ fún.
Kábíyèsí Ọlọ́run.
Torí pé Ọbàtálá kì í tá à ń wí yìí ní Nàìjíríà yìí, nínú Yorùbá nation, kò ń ṣe pé nǹkan tó kò fẹ́ nǹkan dúdú.
Kò fẹ́ nǹkan bàjẹ́.
Kò fẹ́ nǹkan bàjẹ́, kò sì fẹ́ nǹkan ìdọ̀tí. Ṣùgbọ́n ní ìsìn, ẹlòmíì lè wí pé tó nǹkan tí wọ́n fẹ́ jẹ ṣe, nǹkan tí wọ́n fomi, nǹkan tí wọ́n ti pa, tí wọ́n ti fi nǹkan kan ṣe, nǹkan dúdú, irú nǹkan bẹ́ẹ̀ kò fẹ́.
Ẹlòmíì dẹ̀ wà, eégún ajẹran ní tiwotiwo, tégúngún tégúngún, tọ̀rátọ̀rá.
Ó lè jẹ́ pé tó wọ́n lè pé tó Wọ́n lè lo Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó lè lo anything. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ó.
Ó lè jẹ́ pé epo lásán ni wọ́n pé lọ́ọ́ bù sí ìdí eégún rẹ̀, tàbí kó lọ́ọ́ fún ní nǹkan báyìí, kó lọ́ọ́ fún ní ẹ̀dìẹ lásán, káyé rẹ̀ lè nítumọ̀.
Ó tán. Ẹlòmíì ẹdìyẹ lásán. Kò wá ní ṣe.
Kò wá ní ṣe.
Àwa máa ná mílíọ̀nù káàkiri, kò ní rójú.
A máa wá pé tó wọ́n ṣe ọṣẹ ẹgbẹ́ fún mi, wọ́n ṣe ọṣẹ àwo fún mi, tó yẹ pé kọ̀ọ̀dé lọ́ máa jẹ́. Fúdìí eléyìí, fún gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá nation, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká pera wa sí àkíyèsí, ká dẹ̀ mọ ohun tá a gbé lọ́wọ́, Ká rántí ohun tá a gbé lọ́wọ́, ká dẹ̀ rántí ilé tá a ti jáde.
Ká mọ nǹkan tá à ń ṣe. Ká rántí ilé tá ti jáde. Káwọn alálẹ̀ àtàwọn màlẹ́kà lè jà fún wa nílẹ̀ wa. Mọ́mì, ẹ tiẹ̀ sọ̀rọ̀ kan, mo gbọ́ ìtàn kan lẹ́nu yín jọ́ kan tá a wá sí prógrámù yín.
Bẹ́ẹ̀ni.
Ẹni ìlú kan wà wípé ìgbà táwọn ológun tó fẹ́ lọ jà, àwọn ológun débẹ̀, pé wọ́n bá igi lọ́nà, wọ́n wá fẹ́ yọ igi yẹn, pé gbogbo ẹni tó dá igi yẹn kọjá àtàwọn tó dé igi yẹn, wọ́n kú.
Bẹ́ẹ̀ni.
Ṣé òótọ́ lọ́rọ̀? Àti pé mo tún gbọ́ kan wípé wọ́n gbin igi ọ̀gẹ̀dẹ̀ síbì kan fáwọn sójà tó fẹ́ wá kó wọn lógun. Ngbà tó débẹ̀, igi yẹn dẹ̀ wù níjọ́ yẹn, ó dẹ̀ so níjọ́ yẹn. Àwọn èèyàn tó rí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wù wọ́n jẹ, wọ́n dẹ̀ sá lọ sí díẹ̀, wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ jẹ èso ọ̀gẹ̀dẹ̀ yẹn, wọ́n dẹ̀ kú síbẹ̀. Ṣé òótọ́ lọ̀rọ̀ náà?
Òtítọ́ ni. Òtítọ́ ni, tí ò sì jẹ́ pé bóyá a fi ń ṣe fake tàbí a kàn fi ń ṣeré rárá. Torí fún kínni, gbogbo wa la níṣẹ́ ṣe. Mo dẹ̀ tó sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ tí mo sọ fún yín wípé ẹlòmíì ó lè jẹ́ èèwọ̀ ni. Ẹlòmíì, wọ́n lè sọ pé kó má jẹ ẹyin lásán, tó bá jẹ, ó máa Problem dé.
Problem dé.
Ó lè jẹ ẹyin àbọ̀, wípé tó ẹlòmíì lè pé tó ọyá dín ẹyin nù ilé, kò sì gbọ́dọ̀ jẹ ẹyin àbọ̀. Tí a bá ti pa èèwọ̀ mọ́, àwọn nǹkan tí a ní ní Yorùbá gangan gan, ó ti jà fún wa.
Gbogbo ẹ̀ náà
Ó máa jà fún wa, kò ń ṣe gbogbo ẹ̀ la máa máa sá kiri.
Ṣe ti wá rí ọ̀rọ̀ báyìí?
Ṣó ti yé wa? Ó wà nígbà tá a rí i pé àwọn ẹni yẹn gidigidi ìlú wa ni. Ṣó ti yé wa? Ìgbà wọn rí wípé gbogbo tí gbogbo wa rí wípé kí la fẹ́ fi defend ara wa o, ìṣe ni igi yẹn bẹ̀rẹ̀ sí dá sí, ó dá sílẹ̀ báyìí ni, ó dẹ̀ wò, ó dẹ̀ gbére sókè, ó di ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ yẹn gangan, ó wá di pé jíjẹ àwọn tó wá jẹ yẹn, tá a rí wípé àwọn ọ̀tá yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí máa jẹ ni. Bí wọ́n ṣe ń jẹ báyìí ni wọ́n ń kú. Bí wọ́n ṣe ń jẹ bẹ́ẹ̀ ni wọ́n ń kú.
Ọ̀rọ̀ rẹ o.
Ṣó ti yé wa? Ṣùgbọ́n àwọn nǹkan èèwọ̀ yẹn, àti fi èèwọ̀ yẹn àti àpá èèwọ̀ mọ́.
Ọ̀rọ̀ rẹ o. Aha, ohun tí mo gbé mọ́mì wá fún gangan nìyẹn o, wípé o jẹ́ Kìrìsìtẹ́nì, o jẹ́ mùsùlùmí, ohunkóhun tó léhùn kó jẹ́, ìṣẹ̀dákíṣẹ̀dá tó léhùn kó jẹ́, èèwọ̀ tó bá ti sọ pé o gbàgbé ìdílé tó ti jáde torí pé o ti dàtún bí o di born again, àwa ti já ẹ tán wípé ọ̀pọ̀lọpọ̀ ìyà òun ló fi ń ṣeré yẹn o. Mọ́mì, ṣé ẹ má bá mi gbàdúrà fáwọn èèyàn kẹ́ tó máa lọ àbó nìkan míì tẹ́fẹ́ fi kó tán.
Ẹlòmíì lè rí Mo tó fẹ́ sọ̀rọ̀ kan.
Okay,
Ìgbà kẹta, ẹlẹ́ẹ̀kẹta, ohun tí wọ́n sọ orílẹ̀-èdè yìí dà, àdúrà ló lè ṣe é, àti ká ní ìfẹ́ ara wa. Àdúrà ló lè ṣe é. Tí a bá ti ní ìfẹ́ ara wa, tí a gbógun tira wa nínú ẹgbẹ́ Yorùbá Nation, gbogbo nǹkan wa máa dìde. Gbogbo ohun tá à ń bẹ̀bẹ̀, tá à ń fà yìí, ó máa ṣe kí ni? Ẹ rí i pé Yorùbá Nation, àwa la máa gbàjọba.
Amen.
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 Nígbà tí bàbá wa Sunday Ìgbòho tí wọ́n jagun fún wa ní ìlú Gàngàn, wọ́n jagun yẹn, Ọlọ́run dẹ̀ fún wọn jà nígbà tá a wà ní ṣọ̀kan ni. Ṣùgbọ́n ṣá, àwọn tí ò fẹ́ kí Yorùbá Nation kó dìde, wọ́n gbógun.
Àwọn àríjẹ ní màdàrú.
Àwọn àríjẹ ní màdàlú, wọ́n dìde, wọ́n sì gbógun. Ọlọ́run dẹ̀ bá wa gbé bàbá wa Sunday Ìgbòho. Ọlọ́run bá wa lórúkọ Olúwa, mo gbàdúrà fún bàbá yẹn o, ọ̀run máa gbé yín dìde.
Àmín Jésù.
Ẹ ti ga, ayé ò ní rẹ̀ yín ní sílẹ̀ o.
Àmín Jésù.
Ẹ bí ó ti wù kí ayé le tó, ẹ kò sí nǹkan kan tí a fẹ́ gbàdúrà lónìí. Bàbá, ọ̀rọ̀ yín máa dayọ̀, àti àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ fún Yorùbá Nation, gbogbo nǹkan wa máa di ńlá.
Àmín. Àmín. Àmín.
Ojú máa ti àwọn ọ̀tá náà.
Ẹ bá gbàdúrà fún bàbá Gani Adams tó láwọn náà ń tíra ilẹ̀ Yorùbá o, bọ́ta tiẹ̀ pọ̀.
Bàbá Gani Adams.
Bẹ́ẹ̀ ni mà.
Àgbàlagbì nìyẹn. Àgbàlagbì.
Àgbàlagbì.
Àgbàlagbì ni mo fún yín lọ, àgbàlagbì ni.
Ok ma.
Lágbára Ọlọ́run, bí gíga báyìí lẹ́ máa lọ o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ̀ ní dààmú o.
Àmín.
Wọ́n àwọn Yorùbá ni wọ́n máa ń pòwe o, wọ́n ní Ẹ̀yìn tọ̀ ni wọ́n máa ń gbọ́n kó báyìí o. Gbogbo àwọn ọ̀tá yìí báyìí, wọ́n máa dẹni ilẹ̀ báyìí ni.
Àṣẹ, àṣẹ.
Ọ̀tá tó bá dalẹ̀ báyìí lè máa mì lójijì.
Àmín Jésù.
Ilẹ̀ máa mì wọ́n lójijì.
Ẹnìkan sọ̀rọ̀ bí ó ní àwọn ti diaspora, àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun táwọn náà ran gbogbo iṣẹ́ táwọn bàbá Gani Adams ṣe yẹn, ṣe láwọn Yorùbá Nation ló wá tanná sí gan. Àwọn Gani Adams ti ń roko Oòduà Nation bọ̀ tipẹ́.
Tipẹ́tipẹ́.
Ṣùgbọ́n ńgbà tí Yorùbá Nation dé, ó wá di tí gbogbo ayé gbà. Àwọn kan fẹ́ fi dájà alẹ̀ láàrin Yorùbá Nation àtàwọn ọmọ Oòduà, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run àtọ́ládùá ẹ̀yin abiyamọ àgbáyé ó paná ẹ̀. Àwọn tó wá tanná yìí tán tó di Yorùbá Nation, tí Yorùbá Nation wá ń di Oòduà Nation, tí gbogbo ẹ̀ wá ń dì kan bọ̀ yìí, ẹ jọ̀ọ́, káàkiri diaspora ni o, lókè òkun nílé ni o, lóko ni o, ẹ jọ̀ọ́ bá tàṣẹ àdúrà fáwọn náà mọ́ mi.
Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí àtẹ̀yin tẹ́ wà lókè òkun.
Olúwa.
Panápaná kì í parawọ́ o.
Kábíyèsí Elédùmarè.
Ẹnìkan kì í rí afẹ́fẹ́ mú o. Ayé ò ní rí gbogbo wa mú o.
Kábíyèsí Elédùmarè. Àmín Jésù.
Ayé ò ní rí yín mú o.
Àmín Jésù.
Ayé ò ní rí yín mú o.
Àmín Jésù.
Ògo yín ó máa dìde o. Bí ẹ ṣe ń ran iṣẹ́ Yorùbá Nation lọ́wọ́, tẹ́ ń dìde fúnra lọ́wọ́ iṣẹ́ yìí, Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù. Àmín.
Ibi tẹ́ fojú sí oore, ibi tẹ́ fojú sí oore, oore kó wá yín rí o.
Àmín.
Ilẹ̀kùn àánú kó ṣí o.
Àmín.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run, mo wí àwọn abiyamọ ọ̀run.
Olúwa.
Àwọn abiyamọ kan wà tó jẹ́ abiyamọ ọ̀run ni. Ọ̀tọ̀ ní ti ọ̀dájú, ọ̀dájú kọ́ ni mò ń sọ nípa rẹ̀.
Onímájẹ̀mú.
Àwọn abiyamọ ọ̀run báyìí kí wọ́n máa fi àwọn afọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ó yẹ kí wọ́n fi ọ̀já yín pọ̀ wọn. Ẹ ò ní jábọ́ o.
Àmín.
Ẹ ní jákulẹ̀.
Àmín.
Ìjákulẹ̀ ò ní dé bá yín.
Àmín.
Bàbá wa Gani Adams, lórúkọ Jésù, ọ̀run kó gbàdúrà fún yín.
Àmín. Daddy, mummy, wọ́n láwọn ọmọdé náà, àwọn ọmọdé tó kóra wọn jọ tó ń lé àwọn kòkòrò jẹwéjẹwé, àwọn ẹranko kéékèèké orí obì, kọ́ má fọta, kọ́ má ṣubú lójú ogun, ọ̀dàlẹ̀ àárín wọn kọ́ ló wá bá mú wọn sẹ́yìn odi, káwọn náà kájọ ṣàṣeyọrí.
Agbára àgbáyé.
Àwọn tó dẹ̀ ń ran àwọn ọmọdé lọ́wọ́ náà, ibi tó ti ń rówó náà, kọ́ lọ́ọ́ má jẹ́ kọ́.
Gbogbo àwọn ọmọdé, àṣìta àbọ̀ ọ̀mà ní bá yín o.
Kọ́ wọn má lọlẹ̀. Àmín Jésù.
Àṣìta àbọ̀ kò ní bá yín.
Àmín Jésù.
Mo ní àṣìta àbọ̀ kò ní bá yín.
Àmín Jésù.
Gbogbo àwọn ọmọdé tí wọ́n nífẹ̀ẹ́ ẹgbẹ́ yìí, àṣìta àbọ̀ ò ní bá yín.
Àmín Jésù.
Gbogbo àwọn tó wá jẹ́ nímì ẹgbẹ́ yìí, Ọlọ́run kó bì wọ́n wó o.
Àmín Jésù.
Ìní Ọlọ́run kó jó wọn o.
Àmín Jésù.
Agbára wọn kó dópin o. Ẹ̀yin ọmọdé tẹ kóra yín jọ lórúkọ Jésù ti Násárẹ́tì, agbára tí a gbé fún Dáfídì tó fi ṣẹ́gun Gòláyàtì, Ọlọ́run kó gbé wọ̀ yín.
Àmín Jésù. Olúwa. Àmín.
Ọlọ́run kó gbé wọ̀ yín.
Àmín.
Gbogbo ẹ̀yin ọdẹ, ó yá kẹ́ ṣe rere.
Àmín.
Ẹ ní ṣìta.
Àmín.
Ẹ ní ṣìta.
Àmín.
Àṣìta àbò ò ní bá yín.
Àmín.
Gbogbo ojú tó wò mí, àṣìta àbò ò ní bá wa. Ikú òjijì ò ní tọ́ sí wa.
Àmín Jésù. Àmín.
Ilẹ̀kùn àánú wa kó ṣí.
Àmín.
Mo gbàdúrà fún bàbá yìí ní orúkọ Jésù.
Àpótí ẹ̀rí.
Àpótí ẹ̀rí ti Násárẹ́tì, Ọlọ́run kó gbàdúrà fún yín.
Àmín Jésù.
Nínú aginjù tá a wà yìí, Ọlọ́run gbóhùn, ó gbóhùn àwọn ọmọ Ísírẹ́lì láginjù.
Olúwa.
Ọlọ́run kó gbóhùn gbogbo wa.
Bẹ́ẹ̀ ni Olúwa. Àmín.
Nípa ti Yorùbá Nation yìí, ó yá ká dúpẹ́ o. Ó yá ká gbégbá ọpẹ́.
Àmín. Àmín.
Kílẹ̀kùn àánú kó ṣí.
Àmín.
Kára àánú gbà.
Àmín.
Ká di alábùkún.
Àmín.
Ọkọ̀ tó gbóhùn mi láti òkè òkun ni, níbikíbi tó lè wà, afẹ́fẹ́ ìtura ó yá kó bẹ̀rẹ̀ sí fẹ́ lù wá.
Àmín Jésù.
Ikú òjijì kò ní tọ́ sí wa.
Àmín Jésù.
Bí oṣù kẹjọ yìí ṣe ń lọ, lórúkọ Jésù, àbámọ̀ burúkú kò ní tọ́ sẹ́nì kankan wa.
Àmín Jésù.
A ó di ẹni aṣẹ́gun. A ó di ńlá o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín Jésù. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin tẹ́ join wa. Thank you for your time. Olúwa máa nífẹ̀ẹ́ iná ẹ̀ ní wálẹ̀ ẹ̀ ní ṣubú dànù o. Ilé ológo tá à ń lépa, a máa dìjọ débẹ̀ ni. Àfọ̀dàlẹ̀, ẹ̀mí ọ̀dàlẹ̀ kò wá ní ráàyè láàrin wa o. Igbó rere báyìí nígboro igbó lọ́mà lọ́mà wọlé sí o. Mo gbàládùá, ìṣẹ̀dá èmi àtìrẹ kò ní gbàbọ̀dé láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Thank you for your time.
God bless you.